Ìrìn Àyànmọ́ apá kejì. Ẹ tún káàbọ̀ sí Ìrètí TV lágbala entertainment industry, tẹ́ ó ti mọ já yín sí bó ṣe ń lọ nínú Yorùbá movie industry. Ìrìn Àyànmọ́ apá kejì. Nínú sinimá yìí la ti rí Simi tí a mọ̀ sí Debbie Shokoya àti Tókì Habib Alágbe, tí wọ́n jẹ́ òṣìṣẹ́ kan náà níléeṣẹ́ kan náà, tí a dẹ̀ rí wípé ìbáṣepọ̀ àwọn méjèèjì ó jẹ́ kí wọ́n fún wọn ní ìwé gbélé ẹ̀ tí a mọ̀ sí sack letter níléeṣẹ́ yìí, nítorí ìbáṣepọ̀ tí ó wà láàrin àwọn méjèèjì. Nínú sinimá yìí kan náà la ti rí wípé Simi ní oyún fún Tókì tí a mọ̀ sí Habib Alágbe. Ara ìdí tí wọ́n fi fún wọn ní ìwé gbélé ẹ̀ lélẹ̀ wípé kí wọ́n máa lọ sí ilé wọn, torí wọn ò fààyè gba irú ẹ̀ ní ibiṣẹ́. Tí a dẹ̀ rí wípé ìyà jẹ àwọn méjèèjì lọ́pọ̀lọpọ̀. Ṣé a mọ̀ wípé tí ò bá ti sí iṣẹ́ ní ọwọ́ ọkọ, tí iṣẹ́ náà ò dẹ̀ sí ní ọwọ́ ìyàwó, ó máa ń fa ìyà púpọ̀ nínú ìgbéyàwó. Nínú sinimá yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ òṣèré nínú rẹ̀. Lára àwọn òṣèré òun ni a mọ̀ sí Debbie Shokoya tí a mọ̀ sí Simi. Nínú ẹ̀ náà la ti rí Habib tí a mọ̀ sí Tókì Alágbe, Bùkúnmi Adéàga Kìkì, Àníkẹ́ Àmì Ọláníyì, Abbey Jimoh, Rihanna Jimoh, Sọjí Taiwo, Kúnlé Dasliva, Tóyọ̀sí Adésànyà, Tósìn Ọláníyan, Ṣadé Shittu, Seliat Adébọ̀wálé, Ṣèyí Àìná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olólùfẹ́ Ìrètí TV, ẹ má gbàgbé láti bá wa subscribe sínú channel yìí tí a mọ̀ sí Ìrètí TV, kí ẹ dẹ̀ má gbàgbé láti bá wa like sí àwọn fídíò wa kí a lè mọ já yín sí bí ó ṣe ń lọ.